Gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ wa, òfò ẹ̀mí, òfò ara ò ní ṣe yín. Ìlú Ọ̀yọ́ ni mo wà lọ́dọ̀ bàbá Ọlọ́run ní í ṣe nǹkan. Bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn pátá, àwọn tí ń follow iṣẹ́ wa, àwọn tí ń follow page, àwọn tó ń wo iṣẹ́ wa, àwọn tó ń comment, àwọn tó ń like, àwọn tó ń share iṣẹ́ wa, àwọn tó ń follow wa ní YouTube channel wa. Ẹ bá ń ṣàdúrà fún gbogbo wọn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Bàbá Ọlọ́run ní ṣe nǹkan. Àjíǹde ara yóò máa jẹ́ o.
Àmín.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò tí ń wò mí, tí ń gbọ́hùn wá ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ọlọ́run ọba Allah kò ní fi àìsàn, kò ní fi di ẹnì kọ̀ọ̀kan wa mọ́lẹ̀.
Àmín.
Bákan náà, èmi ni wọ́n ń pè ní Bàbá Ọlọ́run ní ṣe nǹkan gẹ́gẹ́ bí mo ti wí. A ní oríṣiríṣi àwọn nǹkan kan tá à ń tọ́jú nílé iṣẹ́ wa ń bí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ní ìpèníjà irú nǹkan bẹ́ẹ̀. Bóyá wọ tí àìsàn ara ń dà láàmú, àbẹ́ni tó fẹ́ ní oyún, àbẹ́ni tí ń wá ọkọ, àbẹ́ni tí ń wá ìyàwó, ẹni tí nǹkan oṣù rẹ̀ ò lọ dédé, oríṣiríṣi àìsàn tí ń bẹ nínú ayé ó pọ̀. Kọ́lọ́run ọba láàánú kó má fi kankan kó má fi ṣe wá ń bẹ̀.
Àmín. Àwọn tí nǹkan bá ń ṣe, wọ́n lè wá sọ́dọ̀ yín, bàbá?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ dákun, àwọn tí ó bá róyún ní, tí wọn ò lóyún, tí oyún ò dúró lára wọn, tí wọn ò sì tí wọ menopause, tí èjì wọn ò tí ì kọjá 30, 40, ọ̀pọ̀ ṣé nǹkan oṣù mọ́, bàbá, ṣé ẹ lè fún wọn ní nǹkan tí wọ́n lè lò?
tí wọ́n sì ti
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí ni nǹkan tí wọ́n ó bá yín wá?
Ẹni tí wọ́n wá ẹ̀sìn tó le.
Kí ni?
Ìgbàgbọ́ wọn ni kí ó mú.
Ẹ dákun, ẹ gbọ́, wọ́n fẹ́ fún yín láṣìírí kan.
Ìyí tí wọ́n wá.
Mò ń bọ̀, wọ́n fẹ́ fún yín láṣìírí kan. Ẹ share àṣẹ yìí, ẹ follow, ẹ like, ẹ dẹ̀ comment. Àjẹ́ ẹ̀gùn tí bàbá ó gbà lọ́wọ́ yín nù. Mò ń gbọ́ yín, bàbá.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá lò ó àgbo ni, tó bá lò ó ní èní, ọ̀la, ọ̀túnla, láàárín ọ̀sẹ̀ kan, kó má tí ì súnmọ́kùnrin. Tó bá wá lo àjò yẹn tán, kóun àtọkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ríra wọn. Kí wọ́n gbìyànjú àti ríra wọn dájí kùtùkùtù, kí wọ́n gbìyànjú àti ríra wọn lálẹ́ kan tó sùn. Tí irú obìnrin bẹ́ẹ̀ bá wá ti súnmọ́ ọkọ ẹ̀ tán, kó má sáré máa dìde. Bákan náà, kó má máa fi ẹ̀gbẹ́ àlàáfíà dìde, kó má bàa dánú. Ẹ jẹ́ kí wọ́n lọ wá ìkòkò tó bá tóbi, kí wọ́n wá lọ ra èpo àgánwó.
Èpo àgàn ó.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n wá pa èpo àgánwó ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, kí wọ́n kó tẹ́lẹ̀ kòkò yẹn, kí wọ́n wá lọ gẹ́ẹ̀tì èpo máńgò, èpo máńgòrò tútù, kí wọ́n wá kó lé lórí báwọn méjèèjì òun náà ni. Àlùbáríkà Nábì Muhammad ó kéré lójú, àmọ́ àṣẹ Ọlọ́run tóbi jùlọ.
Ẹni tí ò róyún nú, tí ò rí nǹkan kan ní, ẹ gbọ́ lọ́dọ̀ bàbá wa Ọlọ́run ní í ṣe nǹkan nílùú Ọ̀yọ́. Wọ́n ní kẹ́ ẹ wá èpo ọ̀gàn o, èpo àgàn o, igi àgàn o, ẹ wá èpo ẹ̀, ẹ sì wá èpo mọ́ngòrò, ẹ pa pẹ́pẹ́, kẹ́ ẹ wá kó èpo àgàn tẹ́lẹ̀, kẹ́ ẹ kó mọ́ngòrò lé lórí, kẹ́ ẹ wá dà á, kẹ́ ẹ sínú apẹ, kẹ́ ẹ sè é.
Kán wá bomi sí.
Wọ́n ní kẹ́ ẹ bomi sí, kẹ́ ẹ sè é kó jiná, kẹ́ ẹ wá máa mú.
Ní ìdajì kọ́ọ̀pù láàárọ̀, ìdajì kọ́ọ̀pù lálẹ́. Bí obìnrin bá ti ń mú, ẹ jẹ́ kí ọkọ ẹ̀ náà máa mú, torí bá a bá ti ń tọ́jú ìyàwó, a máa tọ́jú ọkọ náà.
Ẹ̀gbọ́n, wọn ní kẹ́ ẹ bá ti ṣe tán, ẹ má dìde o. Tẹ́ ẹ bá wá dìde, ẹ má fẹ́ gbé òsì dìde ńlẹ̀. Ha! Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín ná.
Tẹlifóònù nọ́mbà mi ò yí padà, èyí tí ń lò látijọ́ yìí náà ni 081 35 28 19 59.
081 35 28 19 59.
081 35 28 19 59.
081 35 28 19 59.
Méjì lèmi ń lò: 091 30 86 06 16.
091 30 86 06 16. Ṣé WhatsApp nọ́mbà yín náà nù?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá, ẹ ká tó máa bẹ̀rẹ̀ ètò, ẹ promise mi pé ẹ fún àwọn èèyàn ní nǹkan kan sí i. Kí ni nǹkan tẹ́ ẹ bá tẹ́ ẹ promise ń pé àwọn tí ọ̀rọ̀ kọ fẹ́? Ẹ̀yin tẹ́ ẹ wá ń lo èbó, ẹ máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ ti díù fọ́kọ gidi, ẹ̀yin tẹ́ ẹ ti díù fún aya gidi, ẹ máa gbọ́. Ẹ wá gbọ́ lọ́dọ̀ bàbá Ọlọ́run ní í ṣe nǹkan, Ọlọ́run ní í ṣe nǹkan, èèyàn kọ́. Bàbá, ẹ dákun, àwọn tí ọ̀rọ̀ kọ fẹ́, tí ọ̀rọ̀ aya fẹ́, ẹ dákun, kí ni tí wọ́n lè ṣe tí wọ́n ò fi ra aya fẹ́? Àbí àwọn tí wọ́n bá wá fẹ́ kẹ́ ẹ bá wọn ṣe ẹ, tí irú àgbo yìí náà, àwọn tí wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn ṣe, ṣe lè gbé ránṣẹ́ sí wọn?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ dákun.
À ń fi àgbo ránṣẹ́, à ń fi àjò ránṣẹ́ sáwọn èèyàn, kò síbi tí ọwọ́jà eriwo ò dé.
Ẹ dákun, àwọn tí ò rí ọkọ, tí ò ráya fẹ́, kí ni nǹkan tí wọ́n lè ṣe, bàbá?
Ẹni tí ò bá ní orí ọkọ ọ̀tọ̀, ẹni tí ń mú àmúbọ̀ ọkọ àbí àmúbọ̀ ìyàwó ọ̀tọ̀. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ yẹnyẹn ń bẹ wájú Ọlọ́run, tí ó sì rí bẹ́ẹ̀. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí nílò ọṣẹ ni, Bàbá, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní lò, èyí fi ń dá yín lójú dọ́dọ̀ Ọlọ́run, láàárín ọ̀sẹ̀ kan, bó bá jóbìn ló lò, yóò rí arákùnrin tó wù tó pọ̀, èyí tó bá wù nú wọn ni ó mú. Bó bá sì jọ́kùnrin ló lò, yóò rí obìnrin tó pọ̀, èyí tó bá wù nú wọn ni ó mú.
Kí ni kó lọ wá sà?
Ẹ jẹ́ kí wọ́n lọ ra ọṣẹ dúdú.
Ọṣẹ dúdú, ọṣẹ mọ́láàfó.
Kán lọ ra, à ń pe kinní kan ní ewé jìnrìnmì.
Ewé jìnwìnmì.
Tútù.
Tútù.
Ẹ jẹ́ kí wọ́n lọ ra itún.
Ìtún.
Ẹ jẹ́ kí wọ́n lọ ra ifà.
Ifà.
Àbèrè odidi kan.
Odidi ẹyọ ẹyọ kan.
Odidi ẹyọ kan. Kán wá gẹ̀ẹ́tì atare ìlànà ẹyọ kan.
Bó wọ́n wá sí?
Kí wọ́n tú atare yẹn Lódidi, kí wọ́n má jẹ́ nǹkan kan yín dànù bẹ́ẹ̀, kí wọ́n lọ̀ lúbúlúbú kó kúnná.
lódidi.
Tí wọ́n bá wá lọ̀ lúbúlúbú tó kúnná, itún yẹn kí wọ́n yọ gbogbo ẹ̀ kúrò nínú kinní ẹ̀, kí wọ́n lọ̀ òun náà mọ́ kó má ta dànù.
Ẹ wọ, ẹ máa ṣe àṣà, ẹ follow, ẹ dẹ̀ like, ẹ comment.
Ifà yẹn, kí wọ́n lọ gbogbo ẹ̀ náà mọ́ kó kúnná, kí kankan má ta dànù. Abẹ́rẹ́ ẹyọ kan náà ni wọ́n fi sí o. Kí wọ́n lọ abẹ́rẹ́ yẹn náà mọ́, kí kankan náà ẹ̀ kó má ta dànù. À ń pe wàlékù salam, ẹ jókòó. À ń pe kinní kan ní sáárù. Sáárù lárúbáwá ni sáárù. Tá a bá ti wá mú sáárù yẹn, ẹ lọ tí ó kúnná, ti fárájì ni o, ẹ lọ mọ́ tí ó kúnná. Bàbá ti wá lọ mọ́ tó kúnná, á wàá fi ọṣẹ pò ó. Tó bá jóbìn ló fẹ́ lò ó, obìnrin yẹn ó lọ sí ọjà, yóò lọ ra àkùkọ adìẹ ẹyọ kan tó bá wù ú, yóò lọ rà wá Tó fàìn dáadáa.
tó fine dáadáa.
Àkùkọ yẹn láwàá pa. Tá a bá wá pa, ẹ̀jẹ̀ rẹ̀ láfi dẹ ọṣẹ yẹn lójú ọlọ. Bàbá wá fi ẹ̀jẹ̀ rẹ̀ dẹ ọṣẹ òun lójú ọlọ, orí ẹ̀dìẹ yẹn ẹ fi tẹ́lẹ̀ ẹnu kí funfun. Á wàá kó ọṣẹ yẹn, á wàá kó lé. Bàbá ti kó lé báwọn, ẹ wá gbélẹ̀ fún odidi jọ́ 3. Lẹ́yìn jọ́ 3, ó ti di wíwẹ̀. Ó ní wútúbà, gbólóhùn rẹ̀ náà ni pé jèrèmì ẹ̀ka ìfẹ́ mi bẹ́ẹ̀, jèrèmì mo lówó yìí lówó, jèrèmì ẹ̀ka ṣàìfẹ́ mi bẹ́ẹ̀, jèrèmì mo lọ́lá yìí lọ́lá, jèrèmì ẹ̀ka ṣàìfẹ́ mi bẹ́ẹ̀, jèrèmì àlùbáríkà nabi Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni náà bí dán wò láàrin ọ̀sẹ̀ kan, kó tó tó ọ̀sẹ̀ kan, yóò rí ìyanu Ọlọ́run.
Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wọ́ ọkọ, ẹ gbọ́, ọkọ nu tẹ́ẹ̀bì rọ́kọ nu, tó bá jọ́kùnrin ni yóò wá, abo adìẹ ni yóò wá.
Abo adìẹ ni ó wà, àmọ́ gbogbo ń ta kálẹ̀ yẹn náà ni
náà ni ó ṣe. Ẹ dákun, àwọn tí wọ́n bá fẹ́ kẹ́ ẹ bá wọn ṣe, ṣe lè bá wọn ṣe sà?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run tá a wà fún náà nù.
Ẹ̀jẹ̀ ẹ̀gùn tí wọ́n fẹ́ gbà lọ yín ni pé kẹ́ ẹ máa share rẹ̀, kẹ́ ẹ follow, kẹ́ ẹ like, kẹ́ ẹ comment, ẹ subscribe sí YouTube channel wa láyé ìgbà kan náà ni. Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín ká tó máa lọ.
Nọ́mbà mi ni 081 35 28 19 59.
081 35 28 19 59.
091 30 86 06 16.
091 30 86 06 16.
Bàbá Ọlọ́run ní í ṣe nǹkan,